Ẹ kú ojúmọ́ nílẹ̀ yìí o. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Òkìjí Olúbùnmi lórúkọ tí èmi ń jẹ́. Èmi lọmọ Òkìjí Akilẹ̀ bẹ́ẹ̀ ni tí ń kìbọn. Ẹni tí gbogbo ayé mọ̀ sí Akéwà Àpọ́nlé ló ń kí i wípé ojúmọ́ ire ló máa jẹ́ fún gbogbo wa lọ́lá ṣe lédùà. Mo kí gbogbo ọlọ́ba aládé pátápátá nílẹ̀ Yorùbá, pàtàkì jùlọ kábíyèsí ọba wa Adéyẹyè, ọba wa Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì, Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the second. Mo ní kádé ó pẹ́ lórí ọba kọ́nikan ṣe. Mo sì kí gbogbo ìjòyè tó ń bẹ nílẹ̀ yìí pátápátá o, kí lẹ̀kẹ̀ kó lọ́ra lọ́rùn gbogbo ìjòyè pátápátá, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fọ̀pá rìn. A sì kó ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè yìí. Mo gbà á ládùúrà wípé ìtura la jẹ́ fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà lórúkọ Jésù. A ò ní mọ̀ nira lílẹ̀ yìí mọ́ o, lọ́lá ṣe lédùà. Kò ṣàdédé tí Akéwà Àpọ́nlé jí lágbàlá ọba lọ́jọ́ òní. Ìgbésẹ̀ rere tí mo gbọ́, ìròyìn ayọ̀ tí mo gbọ́ wípé ọba wa Adéyẹyè, ọba wa Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì gbé nílé Ifẹ̀ fún gbogbo àwọn olùtọ́jà olùrọ̀jà pátápátá. Èyí gan-an ló dùn mọ́ mi nú. Èyí ló múná aráyé ń dùn tí wọ́n forin re sẹ́nu, tí gbogbo wọn ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń jó mùkúlùmù kẹ̀kẹ́. Kábíyèsí, ẹ ṣé o. A gbọ́ wípé kábíyèsí ọba wa Adéyẹyè, àwọn ni ọba àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbé ìgbésẹ̀ rere fún wa nílẹ̀ Yorùbá, nílé Ifẹ̀, fún gbogbo àwọn olùtọ́jà pátápátá wípé kó má ṣe sí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ mọ́ fún gbogbo àwọn olùtọ́jà. Ọ̀rọ̀ wípé à ń kẹ́gbẹ́ onírú, ẹgbẹ́ oníyọ̀, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ onítòmántò, títí dórí àwọn agbẹ́rù, wípé ká má ṣe rírú ẹ̀ mọ́ o. Kí wọ́n fi gbogbo àwọn tó ń tọjà sílẹ̀, kí wọ́n jẹ́ kó máa tọjà wọn léye tó bá wù wọ́n, kí wọ́n máa lé bí wọ́n bá ti ṣe lè lé, kí wọ́n máa lé léyìí tó máa múná ará ìlú dùn, léyìí tó sì máa jẹ́ èrè fún wọn. Kábíyèsí, ẹ ṣé, kẹ́ ẹ pẹ́ fún wa, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, á tún máa ju yín ṣe lọ́lá ṣe lédùà, kò ní bàjẹ́ fún yín o. Kábíyèsí ọba wa ó ti fòfin lé wípé gbogbo àwọn olùtọ́jà, àwọn tó ń tata, àwọn tó ń tata, tó ń ta tòmátò ní ọ̀wọ́ gógó, kí wọ́n lọ jáwé gbéjẹ́ mọ́wọ́ o. Kó má ṣe sí wípé à ń lé tòmátò hóró mẹ́ta bíi 500, hóró márùn-ún ní 500, àbí à ń lé ata hóró mẹ́ta, hóró márùn-ún ní 1,000, wípé ká má ṣe rírú ẹ̀ mọ́. Kí wọ́n jẹ́ kí ọjà wọn máa lọ pẹ̀lú ìbámu léètò èyí tó máa múná ará ìlú dùn. Kí wọ́n máa lé tòmọ́tò tàbí ata ní ₦100 fárá ìlú o. Kí wọ́n máa lé fún gbogbo àwọn ènìyàn tó bá ti wá rọjà pátápátá. Kábíyèsí, ẹ ṣé o, á tún máa ju yín ṣe lọ́lá ṣe lédùà. Àtilẹ̀ tún ti gbọ́ wípé ọ̀pọ̀ àwọn olùta gàrí, àwọn olùta ráìsì àtẹ̀wà ló ti lọ jó, ló ti lọ yọ kándù sínú agolo tó fi ń wọn gàrí tàbí tó fi ń wọ ẹ̀wà, tó fi ń wọ̀ rẹsì. Ọ̀pọ̀ inú wọn ló jẹ́ wípé wọ́n ti gbá dèríkà tí wọ́n lò wọnú o, tó jẹ́ pé bẹ́nìyàn bá tilẹ̀ ra gàrí tàbí ẹ̀wà tó bá délé tó ní kó tú wọn, ibi tó yẹ kó o ti bá agolo 10, agídí agbára káká ló máa fi rí agolo 7, agolo 8 nínú rẹ̀. Wọ́n ní kó má ṣe sírú ẹ̀ mọ́ o, kólúkálukú máa ta ọjà wọn ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. A sì kí àwọn ọba wa aládé kan nílẹ̀ Yorùbá èyí tó jẹ́ pé wọ́n ti gbé irú ìgbésẹ̀ yìí. A kí yín o, a máa ju yín ṣe. A kí ọba wa kábíyèsí wa ní Iléṣà, ẹ ṣé o, ẹ kú ìfìtọ́mọ ènìyàn ṣe. Kábíyèsí ọba wa níléṣà, wọ́n tútù gbé irú ìgbésẹ̀ tí ọba wa Adéyẹyè gbé wípé kó má ṣe sí wípé à ń tọ̀wọ́ gógó mọ́, kí a má ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ mọ́. Àwọn tó ń fọjà nira wọn lára, àwọn tó ń fayé ní mẹ̀kúnnù lára, tó ń fayé ní gbogbo ènìyàn lára pátápátá, kólúkálukú lọ jáwé gbéjẹ́ mọ́wọ́, kólúkálukú lọ wáṣẹ́ ṣe.
Kábíyèsí ọba wa ní Arámọkọ Èkìtì, àwọn náà ti gbérú ìgbésẹ̀ yìí o. Wọ́n rán àwọn olóyè lọ sọ́jà kán lọ wo bó ti ṣe ń ta ọjà, kán lọ wo èló tó ń láta, èló tí wọ́n ń lé tòmátò, kán fi ṣe ìbámu pẹ̀lú ti àwọn Aláùsá. A rí wípé kò tilẹ̀ bára wọn mu rárá rárá o. Wọ́n ti fòfin lé wípé tó bá jẹ́ ọ̀rọ̀ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, èyí ló ń fa àkóbá fún wọn tí ò jẹ́ kí wọ́n tọjà ní iye tó tọ́, tí ò mú kí wọ́n tọjà léyìí tó máa mú lára ìlú dùn. Wọ́n ti fòfin sí wípé kó má ṣe sí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kọ̀ọ̀kan mọ́ nínú ọjà, kó má ṣe sí wípé à ń kẹ́gbẹ́ onírú, à ń kẹ́gbẹ́ onígàrí, à ń kẹ́gbẹ́ alágbàdo, kólúkálukú máa lé ọjà wọn léye tó tọ́, léye tó yẹ, kí a máa rí tòmátò àtata ní ₦50, ní ₦100, níbi tí wọ́n ti ń lé hóró mẹ́rin, hóró márùn-ún ní ₦300, ₦500, kó má ṣe sírú ẹ̀ mọ́ o. Ẹ ṣé o, gbogbo àwọn olóyè pátápátá, a máa ju yín ṣe lọ́lá ṣe lédùá, ẹ ò ní ṣiṣẹ́ ṣe, ẹ máa lọ́ọ́rẹ́, ẹ sì máa bọ̀ ọ́rẹ́ ni. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn lọ́ba lọ́ba yòókù nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó yẹ kó gbérù gbèsè yìí tí wọn ò tí ì gbé, ẹ dákun, ẹ lọ gbérù gbèsè yìí kí tura kó dé bára ìlú, kára kó tu olúkálukú, kára kó tu gbogbo ènìyàn. Ẹ jọ̀ọ́, ẹ gbérù gbèsè yìí o. Gbogbo àwọn ọba wa tó ń bẹ, èyí tó wà ní Ondo State, ọba tó wà ní Èkìtì State, gbogbo àwọn ọlọ́ba tó wà ní Ọ̀ṣun, àwọn èyí tó wà ní Ìbàdàn, ọba tó wà ní Abẹ́òkúta, gbogbo ọbọlọ́ba pátápátá, èyí tó wà ní Lagos State, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbé ìgbésẹ̀ kára kó tara ìlú, nítorí pé ìjọba nìkan ò lè túlẹ̀ ìtò, ìjọba nìkan ò lè dá ṣe. Àti dára orílẹ̀-èdè yìí ó wà lọ́wọ́ èmi rẹ. Ẹ pàṣẹ kí a má ṣe rí ohun tí a ń pè lọ́rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kọ̀ọ̀kan mọ́. Àwọn afaranara ìlú, àwọn afarani olùtọ́jà, kán jẹ́ kí ìtura kó dé bá mùtúmùà, kólúkálukú wọn lè máa tàtà jèrè, kẹ́ni tó ń rajà kó lè máa tà, kó lè máa rà àrídùnnú ọjà. Tó bá bi léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwo ewì fún wọn, èmi ní Òkìjí Olúbùnmi lórúkọ tí èmi ń jẹ́. Èmi lọmọ Òkìjí Akilẹ̀ bẹ́ni tí ń kìbọn omílẹ̀ tìtìtì kára ilé gbọ́ kóró fún èrò ọ̀nà, omílẹ̀ tìtìtì kérò ọ̀nà gbọ́ kó sọ fara oko. Èmi Òkìjí Olúbùnmi, ẹni tí gbogbo ayé mọ̀ sí Akéwì Àpọ́nlé, ló ń sọ fún yín wípé ìtura á jẹ́ tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà.